Ní ẹjẹ́ àfojú sùnùkùn wo.
Èmi lọ̀rọ̀ sùnùkùn tá a fojú wò ó. Ẹ̀yin olóyè yìí, ẹ má dà lórí wù. Awù.
Kábíyèsí, késekése lẹ ti rí kàsàkàsà ń bọ̀ bá késekése.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, kábíyèsí. Ẹ rí ẹ tí rí nǹkan kan o. Mo bọ́ balógun, mo sọ pé olùpẹ̀sìn kò ní bá tó lé wọlé yọ sí kékeré.
Padà. Ẹ̀yin tẹ́ ẹ bá ń para yín lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀, tẹ́ ń para yín lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀. Ẹ lè máa para yín, kẹ́ ẹ máa pọ́ ọmọ ogun ara yín, kẹ́ ẹ máa pọ́ ọmọ ara yín, kẹ́ ẹ máa pọ́ òbí ara yín o. Ẹ lè bàlújẹ́ máa ń lórí o.
Kábíyèsí.
Ìjọba bá túlù Ọ̀jájá máa ń lórí. Àwọn òwò lè mi ọmọ Ọ̀jájá bá fẹ́ mọ́ ọ̀ṣọ́ba lé lórí.
Kábíyèsí, bá pọ̀ ò bá ṣe é sán, àkàlẹ́rì ni. Bí ò bá wọ̀, ẹ fìlú lẹ̀ fún wa. Balógun, ẹ sọ fún nǹkan tó ń jáde lórí. Kó fi ránṣẹ́ sí mi lágbàlá mi, bí bẹ́ẹ̀ kọ́, ìlú ègbó wa.
Báṣọ̀run. Báṣọ̀run.
Kábíyèsí, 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 ṣé rí ọ̀rọ̀ tí ń bẹ́ lẹ́yìn? Lówólówó ń lu agídígbò lówólówó ni. Ṣé rí, ẹ sọ fún Basọ̀run yín tẹ̀ pé ní Basọ̀run kò mọ̀ kí mo bá lójú ogun ni. Àìkú láì dábàá gúdúgúdú òní sọ tó bá lùdọ́ láyé. Tí Basọ̀run bá fúyàwó mi ránṣẹ́ sí mi kọjá ọ̀rọ̀ tó rọ̀ lónìí. Níta ìwádìí wùrà ẹ̀kan di àkóso ìlú ni mo sọ bẹ́ẹ̀.
Balógun. Ẹ màmá lè yí o. Nígbà tẹ́yìn akọni méjì tẹ́ wá ń jì torí abo àtẹ̀yìntọ̀. Tẹ́ bá fẹ́ túlù mẹ́mi ọkọ̀ Ọ̀jájá lórí. Ìdá ẹ̀yẹ ẹlẹ́rìí bá ń tàn. Nígbà tí adìẹ mi ọmọ Ọ̀jájá bá kẹsẹ̀ bọ́, gbogbo ẹ̀ ní pè yẹlẹyẹlẹ, àfi kí n gbẹ́sẹ̀ lóbìnrin náà mọ́ ẹ lọ.
Subscribe to my channel.